Àwọn ènìyàn pàtàkì àti àwọn afẹ́nifẹ́re parapọ̀ sí pápá ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Rábítà láti ṣe ayẹyẹ ọdún 10 tí ilé ẹ̀kọ́ náà ti kópa rere nínú ayé àwọn akẹ́kọ̀ọ́ àti láwùjọ. Ayọ̀mídé Ògúnkànbí jábọ̀ ìròyìn pé ayẹyẹ náà wáyé ní ilé ẹ̀kọ́ Rábítà tó wà ní Ìkàngbá, Ìjẹ̀bú-Òde. Gbogbo àwọn ìmáàmù tó wà káàkiri ìjọba ìbílẹ̀ mẹ́fà tó wà ní Ìjẹ̀bú kórajọpọ̀ síbi ayẹyẹ náà. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ayẹyẹ náà kó àwọn ìmáàmù láti gbogbo ìjọba ìbílẹ̀ mẹ́fà tó wà ní Ìjẹ̀bú papọ̀, àwọn ọmọ ẹgbẹ́ Rábítà àti ọ̀pọ̀lọpọ̀ àlejò tí wọ́n wá láti oríṣiríṣi ibi wá síbi ayẹyẹ náà, tó fi mọ́ Kọmíṣánná fún Ètò Ẹ̀kọ́, Sáyẹ́ǹsì àti Ìmọ̀ Ẹ̀rọ ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀jọ̀gbọ́n Mukhtar Àbáyọ̀mí Arígbábù wà níbẹ̀ gẹ́gẹ́ bí àlejò pàtàkì. Ọ̀jọ̀gbọ́n Arígbábù gbé oríyìn fún àwọn ìṣàkóso ilé ẹ̀kọ́ náà tí ó sì ṣèlérí pé ìjọba ìpínlẹ̀ Ògùn yóò tẹ̀síwájú nínú ṣíṣe àtìlẹ́yìn fún ilé ẹ̀kọ́ náà.
Mo ń kí iléèwé Rabita Academy pé wọ́n kú oríire àjọ̀dún ọdún 10 tó ń ṣe lénìí. Irú ayẹyẹ tó ń ṣe lénìí, ó wà láti fi jẹ́ ó fún yàn láǹfààní láti wo ẹ̀yìn wò, kí èèyàn wo ibi tóun ti ń bọ̀, kí èèyàn wo ibi tóun dúró sí, kí èèyàn dẹ̀ wo ibi tóun ń lọ.
Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, alága ìgbìmọ̀ ìṣàkóso Alhaji Abiodun Mustadeen dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó kópa ribiribi sí ìdàgbàsókè ilé ẹ̀kọ́ náà látìgbà tí wọ́n ti dá a sílẹ̀ ní ọdún 2015. Alhaji Mustadeen ṣe àlàálẹ̀ àwọn àṣeyọrí ilé ẹ̀kọ́ náà tí ó ti ṣe láti ọdún 10 sẹ́yìn.
Àwa ń bẹ, àwa ń dúpẹ́ lọ́wọ́ àwọn ìmáàmù, àwọn àlùfáà tí wọ́n dá school yìí sílẹ̀. Bí wọ́n ṣe dá sílẹ̀ yìí, tí eléyìí ti ń ṣiṣẹ́ lọ, kọ́ máa ronú, kọ́ máa dá mi lẹ̀ o, torí eléyìí náà gbà tó bá yá, bí Muslim College ṣe rí níjọ́sí tó kún àkúnfàyà, eléyìí náà máa kún àkúnfàyà tó bá máa yá.
Nínú ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀, Ọ̀jọ̀gbọ́n Jimoh Owóyẹlé tó sọ lórí àkòrí "Ọmọ Mùsùlùmí ìpè fún ilé ẹ̀kọ́ Rábítà" sọ pàtàkì ìmọ̀ ẹ̀kọ́ ẹ̀sìn Islam tí ó sì pè fún ṣíṣe ìdàgbàsókè sí ilé ẹ̀kọ́ náà, ilégbèé tó péye nínú ilé ẹ̀kọ́, ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì àti yàrá ìdánwò tó bá ìgbà mu fún ilé ẹ̀kọ́ náà.
Àníyànjú wa náà ni fún àwọn òbí láti rí pé oríire ńlá ló wọlé tọ̀ wọ́n yìí, kí wọ́n kọ́ ọmọ wá sí Rábítà, kí wọ́n jẹ́ kí àwọn ọmọ kọ́ ẹ̀kọ́, kí wọ́n dẹ̀ support wọn. Bákan náà ni kí àwọn management kí wọ́n ronú lórí àwọn ìdàgbàsókè tó bá lé ayé nísìn, pàápàá jùlọ ẹ̀kọ́ nípa ìmọ̀ kọ̀ǹpútà, ìmọ̀ ẹ̀rọ.
Lẹ́yìn náà, wọ́n ṣe ìfilọ́lẹ̀ owó àti àtìlẹ́yìn níbi tí olùfilọ́lẹ̀ àgbà Augustine Ozioma Omuwere, ẹni tí wọ́n ṣojú rẹ̀, jẹ́jẹ̀ẹ́ pé yóò kọ́ ilégbèé tó tó 200 tí ilé ibùgbé ọmọkùnrin àti ọmọbìnrin yóò jẹ́ 85 ní ọdún 2026, tí wọ́n sì fi àmì ẹ̀yẹ dá àwọn ìdílé tó ti kópa ribiribi sí ìdàgbàsókè ilé ẹ̀kọ́ náà láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀. Díẹ̀ nínú àwọn tí wọ́n fún ní àmì ẹ̀yẹ fi ìdùnnú hàn tí wọ́n sì jẹ́jẹ̀ẹ́ láti máa ṣe àtìlẹ́yìn fún ilé ẹ̀kọ́ náà.
A dẹ̀ ń fún àwọn bàbá wa, àwọn tó ti lọ àtàwọn tó ṣì wà alive, à ń fún wọn ní award fún akitiyan ìdàgbàsókè èyí tí wọ́n ṣe sí ilé ẹ̀kọ́ Rabita àti Rabita League of Imam and Alfas.
Gbogbo tí yẹn bá ṣe láyè fẹ́yàn, ó ti dandan kí èèyàn gbẹ̀san ẹ̀. Ẹ̀san tí bàbá wa ṣe tí èèyàn lè fọwọ́ proud, nǹkan yẹn làwa gbà ń bí ilé ni.
Akọ̀wé fún ìgbìmọ̀ ìmáàmù àti àlfàá gbé oríyìn fún àwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà tí ó sì fi ìdùnnú rẹ̀ hàn sí àṣeyọrí ayẹyẹ náà. Ní ìparí, Kọmíṣánná fún Ètò Ẹ̀kọ́, Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbábù pẹ̀lú àwọn ènìyàn pàtàkì míì ṣe àbẹ̀wò sí àyíká ilé ẹ̀kọ́ náà láti wo bí ilé ẹ̀kọ́ náà ṣe nílò ìdàgbàsókè sí. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ayọ̀mídé Ògúnkànbí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.